Ògo ni fún Elédùmarè. Ògo ni fún Elédùmarè. Mo sọ pé ògo ni fún Elédùmarè lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin bàbá mi, màmá mi tó ń gbọ́ mi, tó ń wò mí jákèjádò gbogbo àgbáyé. Ẹ̀yin bàbá ní Olúwa, ẹ̀yin wòlíì, ẹ̀yin ajíhìnrere, ẹ̀yin ìjọba, ẹ̀yin olùṣọ́-àgùntàn, lọ́kùnrin lóbìnrin. Mo kí wa pé a kú dédé àkókò yìí o. Mo fẹ́ rán wa létí ni pé ṣá mọ̀ pé Jésù ò ní pẹ́ dé mọ́. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ já rántí orin yìí jájọ kọ́. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Aráyé ẹ yí padà. Olùdájọ́ ayé ń bọ̀ tí ó béèrè lọ́wọ́ rẹ̀. Ah! Onídàájọ́ ayé ń bọ̀ tí ó béèrè lọ́wọ́ wa. Báwo la ṣe rò ó? Ah! Ìgbésí ayé wa. Dádì tó ń gbọ́ mi, mọ́mì tó ń gbọ́ mi, báwo ló ṣe lo ìgbésí ayé rẹ̀? Àṣẹ tá a fún ọ, báwo ló ṣe lò ó? Ẹ̀bùn t'Olúwa fún ọ, ẹ̀bùn ìrántí ẹ tá a fún ọ, báwo ló ṣe lò ó? Ẹ̀bùn ìgbóhùn ìmọ̀ àyà tá a fún ọ, báwo ló ṣe lò ó? Àsọtẹ́lẹ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tá a fún ọ, báwo ló ṣe lò ó? Àṣẹ ọ̀rọ̀ tá a fún ọ, báwo ló ṣe lò ó? Owó tá a fún ọ, báwo ló ṣe lò ó? Ẹwà tá a fún ọ, báwo ló ṣe lò ó? Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Owó tá a fún ọ ńkọ́? Ipò tó wà ńkọ́? Báwo ló ṣe lò ó? Ìpè tá a pè ọ́ ńkọ́? Báwo ló ṣe lò ó? Bíyàn sọpẹ́àlìà. Ẹ gbọ́ mi dádì mọ́mì. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Aráyé ẹ yí padà. Olùdájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀. Olùdájọ́ ayé ń bọ̀ tí á béèrè lọ́wọ́ mi. Báwo la ṣe lò ó ìgbésí ayé wa? Ẹkún dẹ̀ ń gbọ̀n mí ohun tí ọ̀pọ̀lọpọ̀ sọṣẹ́ Olúwa dà. Ẹkún gbọ̀n mí ohun tí ọ̀pọ̀lọpọ̀ wá sọṣẹ́ Olúwa dà. Ọ̀pọ̀lọpọ̀ sọṣẹ́ Olúwa di kàríkàṣọ. Ọ̀pọ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì, kàkà kí wọ́n lọ opportunity yìí láti fi jèrè ọkàn, owó náà fi ń jèrè. Maza palikata. Ọ̀pọ̀ la fún lẹ́bìnran, ọ̀pọ̀ la fún lẹ́bìn gbóhùn, ọ̀pọ̀ la fún ní àṣẹ. Kàkà kó fi pèrò sí ìjọba Ọlọ́run, olè náà fi ń jà. Dádì mọ́mì, kí la máa sọ nípa rẹ? Kí la ó sọ nípa mi? Gbọ́ mi mà, gbọ́ mi mà, gbọ́ mi sà. Kò sí oyè ọdún tó ń kó lè lò láyé. Lọ́jọ́ kan ó fàyè yìí lẹ̀ kẹ́yìn náà ni. Ṣùgbọ́n gbọ́ eléyìí, ilé kan bẹ tó wọ̀ lọ́nà lọ́jọ́ náà lọ́hùn. Ṣé ìjọba ọ̀run ló wọ̀ ni àbí ìjọba ọ̀run àpáàdì? Gbọ́ mi, àṣegbé kan ò sí láyé. Àṣegbé má má sí láyé o, ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní oró. Àṣegbé má má sí láyé o, ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní oró. Ènìyàn bá gbìn wèrè pin, kó pa títí kó fi kà á gbàdo. Ohun ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Wá jèrè iṣẹ́ rẹ, àwé mi máa jèrè iṣẹ́ mi o. Gbọ́ mi dádì, wo bí ohun tó bá ṣe láyé, ó padà wá jèrè ẹ̀ kẹ́yìn náà ni. Ohun tó wá ṣe láyé, wo bí ìbáà jẹ́ pé èèyàn ló mọ̀ ọ́ bàjẹ́, tó yẹ pé èèyàn ni wọ́n, ìpè tá a pè wọ́ láti máa bà èèyàn jẹ́ ni, ìpè tá a pè wọ́ láti máa gbáwọn èèyàn ṣubú ni, ìpè tá a pè ọ́ láti máa fowó ran iṣẹ́ Olúwa lọ́wọ́, ìpè tá a pè ọ́ láti jèrè ọkàn, ìpè tá a pè ọ́ láti ṣàgbèrè, láti fi ìran àti ẹ̀bùn Ọlọ́run ló jìbìtì, gbogbo ẹ̀ náà ló ń jèrè ẹ̀. Ìpè tá a pè ọ́ láti máa jáwé jégbò, láti máa ṣògùn, babaláwo la pè ẹ́ pé kó wá dà láyé, gbọ́, gbogbo ẹ̀ náà ló lérè. Ìpè tá a pè ọ́ tó jẹ́ pé ọṣẹ ló fi ń gún, ìpè tá a pè ọ́ tó jẹ́ pé ewé àtegbò ló fi ń lò, ìpè tá a pè ọ́ tó jẹ́ pé olúgbòhùn ló fi ń lò, gbogbo ẹ̀ náà lèrè ń bọ̀ láìpẹ́. Bíbélì yìí pé ó ní èrè mi ń bọ̀ kankan, èmi ń bọ̀ kankan o, láti wá sọ fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe rí. Kò sí ọgbọ́n tó lè dá sí, ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. A máa san ẹ́ lẹ́san.
A máa pín ọ lérè nígbà oníṣẹ́ bá dé. Jésù Olùgbàlà yóò pín ọ ní èrè, yóò pín mi ní èrè. Gbọ́ mi, daddy, mummy, ẹ̀yin tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ sọ fún ọ pé gbọ́, tó bá yẹ pé nítorí pé o gba Jésù ló ṣe ń jìyà, mo kí ọ pé o kú oríire. Bẹ́ẹ̀ ni sà, torí pé Bíbélì pé ó ní nínú ìyà yìí náà láàfin ìjọba àwọn míì ní pé ìyà dára. Bẹ́ẹ̀ ni mi sọ pé ìyà dára, ṣùgbọ́n gbọ́, Bíbélì, Jésù ló sọ nínú ìwé Matthew 24, ó ní nítorí tí orúkọ òun Jésù, ó láwọn mú a ó tì ọ́ mọ́lé, a ó pọ́n ọ ní ojú. Tó bá yẹ pé nítorí Jésù gan la ṣe ń fìyà jẹ ọ́, má banújẹ́, má bọkàn jẹ́, fọkàn rẹ balẹ̀, adé ògo dúró dè ọ́ ní ìjọba àrùn. Èrè wá kí ni fún ènìyàn gan tó wá jèrè gbogbo ayé, tó wá sọ ẹ̀mí ẹ̀ nù? Kí ni yóò fi ṣe pàṣípààrọ̀ tó bá fi gbogbo ayé kówó jọ, tó lówó, tó lọ́rọ̀, tó ní gbogbo nǹkan láyé, tó wá sọ ìjọba ọ̀run? Kí láǹfààní ẹ̀ náà? Iyẹ̀pẹ̀ lásánlàsàn, aṣọ tó wọ̀ iyẹ̀pẹ̀, ìpara tó fi para iyẹ̀pẹ̀, oúnjẹ tó ń jẹ iyẹ̀pẹ̀, ìwọ gá iyẹ̀pẹ̀ ni ọ́, gbogbo ẹ̀ náà ni ó padà wá di iyẹ̀pẹ̀. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí oúnjẹ tó jẹ, ó yà má ìgbẹ́, ìgbẹ́ yẹn yóò wá di ìdin, bẹ́ẹ̀ ni yóò jẹrà. Bí wọn náà yóò ṣe máa yọ̀dín nìyẹn tó ṣe jẹrà lẹ́yìn ìgbà tó bá kú tán. Ṣùgbọ́n lẹ́yìn tó bá kú, gbọ́ mi sà, orí ẹjọ́ ò la máa dá ọ? Ilé ẹjọ́ ibi méjì ló wà nínú ká sọ pé kó o lọ sí ìjọba àrùn àbí kó o lọ sọ́nà àpáàdì. Daddy yìí, kò mà dára bó o ṣe dá tó yìí kó o wá lọ sọ́nà àpáàdì. Kò dáa bó ṣe jẹ́jẹ́ náà fàṣíà, ìjọ rẹ̀ pọ̀, ó kọ́ ìjọ káàkiri, olówó lọ́rọ̀, ní gbogbo nǹkan, kò wá dáa kó wá parí ẹ̀ sọ́nà àpáàdì. Ó jẹ́ gómìnà, ó jẹ́ senator, gbogbo èèyàn sọ pé sàdánkàtà fún ọ, ó tiẹ̀ jọba aládé orí, kò wá dára kó wá parí gbogbo ẹ̀ sọ́nà àpáàdì. Tó bá yẹ kó àpáàdì ló parí ẹ̀ sí, ìbá sàn kó má bí ọ, ìbá sàn kó má wáyé. Wo bí o, oore ọ̀fẹ́ sì ń bẹ fún ọ níwọ̀n ìgbà tó o ṣì wà láyé tó o sì ń sọ̀rọ̀, torí pé kò sí ìrònúpìwàdà nínú sàárè. Nísìnyí gangan gangan ló lè yàǹda yí ẹ fún Jésù. Níbo ló ti ń gbọ́ mi yìí? Níbo ló ti ń wò mí yìí? Tó o dẹ̀ ṣí àfídò yìí láti lè bless ayé àwọn ẹlòmíì. Gbọ́ mi, o ṣetán láti yàǹda ayé rẹ fún Jésù. Ìwọ gangan la rán mi sí, torí ẹ̀ gan la ṣe pè mí. Kò sóhun tí bàbá yẹn ò lè ṣe. Gbọ́wọ́rọ̀ ọ̀tún yá àyà rẹ, ìwọ kàn wí tẹ̀lé mi pẹ̀lú ìgbàgbọ́ rẹ. Sọ pé, "Jésù Olúwa." Sọ pé, "Jésù Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tí mo tún rí gbà lẹ́ẹ̀kan sí láti gbọ́ rẹ ní wákàtí yìí. Mo dúpẹ́ fún ọ̀rọ̀ ìṣítí yìí tí a ti pàṣẹ ikọ̀ rẹ rán sí mi. Jésù ọmọ Ọlọ́run, mo gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo jẹ́wọ́ rẹ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Jésù ọmọ Ọlọ́run, gba ọkàn mi là, pa orúkọ mi rẹ́ kúrò nínú ikú àti ìwé ìdájọ́, pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ọ̀run àpáàdì, kọ orúkọ mi sínú ìwé ìyè. Ẹ̀mí mímọ́ o, mi ò lè dáṣe, wá baptisi mi sínú ara Kristi Jésù. Látòní lọ, mo di àtúnbí. Àmín, àmín, àmín." Ìgbésẹ̀ kan pé tó kù tó gbọ́dọ̀ gbé ni pé gbìyànjú kó lọ ṣe ìrìbọmi odò tó ṣàn. Àṣẹ jáde sí ọ láti òní lọ lórúkọ Jésù. Ìwà tuntun, ìwà rere tí ó fi gbóhùn káàbọ̀ mọ̀nà rere lórúkọ Jésù, lọ bẹ̀rẹ̀ ẹ̀ lónìí. Màṣá kùà gbogbo ẹ̀yin tí ẹ torí tó yẹ pé nítorí Jésù ìyà ṣe ń jẹ yín lọ́wọ́lọ́wọ́, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, òjò ìtura, èrè àánú kó sẹ̀ lé yín lórí lórúkọ Jésù. Ìlàkọjá rẹ òní níwòyí ọ̀la lórúkọ Jésù yóò dẹ̀rí lórí awíyì. Mẹ́sàá puakataya ubira kọ́rí pẹ̀lú mi, sọ pé ọ̀rọ̀ mi pàápàá já sọ pé ayé mi pàápàá tún ládùn, ìbànújẹ́ mi gbà kan, ẹ̀rí ló padà wájà sí. Ìbànújẹ́ rẹ òní ó ń bọ̀ wá di ẹ̀rí lọ́la. Ìbànújẹ́ rẹ àná yóò di ẹ̀rí lónìí. Má sọ̀rètí nù, má torí ẹ̀ fi kú sí Olúwa, má torí ẹ̀ gba ọ̀nà ẹ̀bòmíì. Dúró lórí ìpìlẹ̀ Kristi. Bẹ́ẹ̀ ni sà, ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lérí. Wo bí ìpìlẹ̀ Jésù yẹn gan ni kò dúró lórí ẹ̀. Ìpìlẹ̀ tí Jésù Ó ní àpáta ayérayé tí kò lè wó láéláé. Mo gbàdúrà lórúkọ Jésù, ìlàkọjá èmi àti ẹ kò ní já sẹ́ Jésù, a ò ní padà sẹ́yìn. Ilé ògo tá a jọ ń sáré ẹ̀ yìí, lórúkọ Jésù, a máa débẹ̀. Ọ̀nà kó là fẹ́mi àti ẹ lónìí, kí àánú kó dìde fáyé mi àti ẹ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń ti iṣẹ́ ìránṣẹ́ yìí lẹ́yìn, tẹ́ ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Owó bí ilé ayé yín kò ní bàjẹ́, ọ̀nà rẹ̀ máa là, omi òkun kì í gbẹ, bẹ́ẹ̀ ni ire yín kò ní dàwátì. Ẹ ó máa ráàánú gbà, àánú gbére ọ̀run yàǹda fún ìyanu kó ṣẹlẹ̀. Ilẹ̀ Yorùbá kó gbà sinmi, Nàìjíríà kó gbà túnṣe, gbogbo àgbáyé ẹ̀mí náà kó gbà ìjọba. Jésù máa bọ̀ wá àti ṣetán gba ìjọba pátápátá dá lè yàn. Ògo ní fún Elédùmarè. Má gbàgbé, orúkọ tèmi ni wòlíì àtàjínrere, wòlíì àgbáyé àtàjínrere Samuel Ọláníyì. Àánú Jésù Kristi lẹ́ẹ̀kan sí. Ìwọ tó ń wò mí, tó dẹ̀ wò, tó ṣí àfihàn ìsẹ́yìn 20, ìwọ gan làánú kan. Àánú máa wá kan, àánú wá ayé rẹ kan lórúkọ Jésù. Pè mí sí nọ́mbà yìí fún àdúrà àbí ìtọ́ni. Kò sóhun tí bàbá mi ò lè ṣe. Nọ́mbà náà rí 08167645698. Yóò dára fún ọ, ó ra àánú gbà, ọ̀rẹ́ já sọpẹ́, ọ̀rẹ́ já sọpẹ́, ẹ̀gà rẹ̀ dògo, ògo ní fún Elédùmarè. Má gbàgbé, Jésù Olùgbàlà kò ní pẹ́ dé mọ́. Fàyè rẹ fún Jésù, ọ̀la lè pẹ́ jù. God bless you.